Orí Green for God News, tẹ́ bá ti rí fídíò yìí, ẹ bá wa share, bá wa like, ẹ dẹ̀ bá wa subscribe lé lórí Green for God News, Green for God TV, G4G support ló ń sọ̀rọ̀. Ó yá, ẹ já gbọ́ audio yìí láti ẹnu bàbá wa. Rice yìí, tó bá jẹ́ ikú ni o. Ó yá, já gbọ́.
Ẹ jọ, ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀, àkójọ mẹ́ta. Ọmọ mi ń kọ́? Ẹ kú bó ṣe lè dáa, bó ṣe ń ṣe, bó ṣe lè dáa fún wa, lágbára máa gbére fún wa. Ẹ jọ, ṣe rí rice mo send sí yìí tó ń pè 24,000, wọ́n ti pín káàkiri ilẹ̀ Yorùbá gan, torí pé mo wà nínú landlord association ní Festac ni mo ṣe get ẹ, because àwọn importers pọ̀ nínú group yẹn. So anybody tó bá jẹ rice, ó máa kú ni o, ikú ni o, ikú ni rice yìí o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tètè bá wa announce ẹ so that a lè save àwọn èèyàn wa. Gọ́ọ̀mẹ̀ntì ló kó wọlé o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tètè bá mi announce ẹ. Mo ṣe.
Audio yẹn ló ti wá gbọ́ yẹn o. Ọmọ Yorùbá, tó bá ti gbọ́ audio yìí, bá mi share tí mo ṣe sọ, like ẹ̀, kó tètè máa subscribe lé lórí, kó wá pín kiri. Tó o bá fẹ́ ní ikú ènìyàn ní ẹ lọ́rùn, o ti gbọ́ pé gbogbo àwọn ìjọba ti gbé rice yìí wọlé. Bàbá wa tó send audio yìí sí wa, ó wà nínú àwọn Association of Landlord ní ìlú Festac. Wọ́n dẹ̀ ti gbé wọlé. Ṣòṣà àti yọ ó ti yẹ ṣò ti rí label rice yẹn, kó tètè máa pín kiri. Tó tètè pín audio yìí, tó bá ti gbọ́, kó jẹ́ kó rìn kiri. Ẹ ìwọ ẹyọ kan tó bá ti wò ó, pín fẹ́yàn 10, kó máa pín kiri. Ẹ lè wo eléyìí, eléyìí ò ní gùn púpọ̀. Ó yá, ẹ tètè máa pín tí mo yẹn sọ yìí. Ẹ máa pín, máa pín, máa pín, máa pín. Tẹ́sí ń pín, ẹ máa subscribe, ẹ jẹ́ máa ṣí ètò yìí, ẹ jẹ́ kó máa lọ kiri. Ọlọ́run ọlọ́jọ́ èní kò ní fi gbogbo wálẹ̀ o. Yeah, Green for God News, Green for God TV and G4G support. Ẹ lọ sórí ìkànnì Bàbá Ades, ẹ lọ fi ọwọ́ gbọ́wọ́lé náà lẹ́ẹ̀kan sí. Ẹ type Ades G4G, kẹ́ subscribe lé lórí. Ọlọ́run ní fi wálẹ̀ o. Ire o, bye for now.